Àmọ́ró mi ẹ̀lò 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 túmọ̀ ṣàlò náà ṣàlò. Èlò ló wà tó fẹ́ máa wá ní bírèèni mi. Zazu, I do music for living, orin ni mo fi ń gawú. Ọmọ àwẹ̀tù lọ àwọn túbi tó ti máa ń bó káàdì. Tó bá pàdé kọlu. Ẹ má jẹ́ kó rípo ẹ o. Tó bá gbowó kó mówó dání. Tó bá ń bọ̀ lọ́dọ̀ tiwa kó mówó dání. Ẹ kó gbẹ̀gbẹ́ mówó dání. Kọjá kó gbowó. Ẹ kó pákéjì. Fowó ọwọ́ ẹ kó fi pákéjì ara ẹ, má kọ́ pákéjì ẹ o. Ẹ ìsọkúsọ ti fẹ́ pa dátà mi. Tẹ́ẹ̀bà lè ẹ̀pù mi bóyá kẹ́ ṣe mí. Táwọn Lámìdé Bàdó, King Bàdó, sẹ́tà àwọn Davido. Ẹ ò mo gbowó Davido, sẹ́tà àwọn Wizkid bàbá ńlá bàbá yín. Ẹ sẹ́tà àwọn Tiwa màmá yín, Tiwa Savage tó dà màmá yín, ó dà mọ́ Pisua, sẹ́tà àwọn superstar. Zazu, ó ṣáà ti rí, ṣé kò pọ̀ létí ẹ? Lẹ́kí Lẹ́kí lọ́ pé bí Lẹ́kí lọ́ pé bí ibi tó kù ti change location orí ni sí location wọ́n kàn fi ẹ̀ kórí. Ẹ Lẹ́kí lọ́ pé bíbi tí òkú ti change location orí mọ́tò daddy yín, ẹ mọ́tò Késàrì wẹ́ẹ́ máa mọ́tò, wẹ́ẹ́ máa mọ́tò. Ẹ Zazu bisabisa ẹ àwa wà, ọ̀tá ló jàn, ọ̀tá ti kú. Ẹ lọ kó pósí wá kẹ́kọ̀ọ́ pósí ẹ̀kọ́ wa. Ẹ wọn náà ní gbéra, ẹ ilẹ̀ máa gbéra. Ẹ̀yọ̀ tó bá dẹ̀ ti gbéra kò ní bẹ́lẹ̀ kó wálẹ̀ mọ́ òkè òkè. Wá ọmọ olómi, no be by studio, na by wetin you sing o, no be by big studio, no be by big studio. Nǹkan tó bá kọ ni, o sáà mọ̀ nǹkan tó bá kọ ni. Dábàá mo ní kọ́ mọ́ bóyá kẹ kó gbá wọlé. Èwo ní fapá ní industry, èwo ní wèrè? I do music for living, orin mo fi ń ga o. Ẹ tó fẹ́ kọrin pẹ̀lú wèrè olórin, ó fẹ́ kọ́ lárí ẹ mọ́rin àbí ṣe nọ́mbà kó lè gun ọmọ sáàmọ̀ kó lè ná dọ́là ẹ̀rọ àbókí ló ta súyà á níbo ní studio kéré. Ṣé nàdá ò lè talk about tàbí kó kọrin gidi síta? No be by big studio, na by wetin you sing o. Eh? No be by big studio, na by wetin you sing o. Ṣé mo rí kọjá? Báwa lọ ṣe kọ̀kọ̀kọ̀, ẹ bá gbé máìkì fún ya, ẹ máa fọ́ ya létí ìgbà tí pẹ́pẹ́ dẹ̀m wo wà lọ kú sílé yín ni. Sing ẹ àbúrò kọ́ kò fẹ́ gba